Tell him, you don't need all this. Listen, if you can stay like this. Mọ́tò wa lọ bàjẹ́ ní tẹ́bá ní tó.
Yorùbá nation!
Máa lọ, máa lọ, máa sọ̀rọ̀, máa sọ̀rọ̀.
We're live at Igangan, and these are all the crowd waiting for Chief Sunday Adeyemo Igboho Osha.
Ọmọ Odùduwà! Yorùbá nation! Yorùbá nation! Odùduwà!
This is live from Igangan.
Yorùbá nation!
This is live. Koiki Media, bringing the world closer to your doorstep. Ìlú Gàngán la wà báyìí tí bàbá wa Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà.
Today is the 7 days. He is here live and direct. He is here live and direct. See him talking. Chief Sunday Adeyemo. See him talking. With Naija Today News. Yeah.
Abẹ́òkúta.
Wà bẹ́ẹ̀. Ó ti rí. Kò sí bẹ́ẹ̀. One of the main one. One of the main one. One of the
Tí àbájọ lọ padà, máa wà ní mọ́tẹ́ máa rí ó máa ṣe.
This is live from Igangan ní kí a lè lọ. Àjò lè dàbí ilé. Ẹ jẹ́ ká sowọ́ pọ̀ ká fìlú kankan.
Odùduwà!
Capture picture aṣọ Odùduwà yẹn, zoom it in. Màá control ẹ̀ nísìn. Okay, take picture. Where's it? Zoom it in. Zoom it in.
Have you captured that?
Yeah. Oh, take it. Take it. Take it. Take it on now. Ó ti ń bọ̀. Wọ́n nù. Ní kọ́ ní aṣọ yẹn.
Bẹ́ẹ̀ni o, àwa ò fẹ́, àwa ò gbà kí Fúlàní ọjọba lé wa lórí. Ó ti tó bẹ́ẹ̀. Àwa ò fẹ́ àgbà kí Fúlàní gbogbo ilẹ̀ Yorùbá pátápátá láti ń kọ̀ọ̀kan. Àfẹ́ Fúlàní mọ́ lórí ilẹ̀ bàbá wa, ẹ máa lọ.
Five
Tẹ́ ẹ pa wá ti tó. Ẹ máa lọ ilé wa pápá sáwọn pápọ̀. Ọ̀rọ̀ ní bàbá.
Live from Igangan, where we are reporting from. And as you can see, ṣẹ́rí gbogbo àwọn ọmọ káàárọ̀ òjíire, wọ́n ti jáde tán pátápátá pé ikú tí Fúlàní ń pa wọn, ó ti tó gẹ́, ikú yẹn ti tó gẹ́, ikú ti tó ń pa wọ́n lójoojúmọ́, enough is enough. Yorùbá nation now. Bẹ́ẹ̀ni.
Bàbá wa Chief Sunday Adéyẹmọ Ìgbòho, wọ́n náà wọ́n ń bọ̀ ní state yín, wọ́n ń bọ̀ lógùn State, wọ́n ń bọ̀ ní Kogi, wọ́n ń bọ̀ ní Kwara, wọ́n ń bọ̀ lọ́ṣun, wọ́n ń bọ̀ lóńdó, à ń bọ̀ lẹ́kọ̀ọ́, gbogbo ilẹ̀ káàárọ̀ òjíire pátápátá tí Fúlàní ti ń dà yín láàmú, gbogbo ẹ̀ pátápátá òun ni wọ́n ń bọ̀. Live in Nigeria, location 9, where we are reporting from, location 9. Àwa ò gbà.
Odùduwà! Odùduwà! Ẹ náà sọ̀rọ̀ etí tí mú yín. Odùduwà! Odùduwà!
Iṣẹ́ àgbẹ̀, iṣẹ́ ilẹ̀ wa. Ẹni kò ṣiṣẹ́ á máa jalè. Ìwé kíkọ́, iṣẹ́ àgbẹ̀. Ẹni kò ṣiṣẹ́ á máa jalè. Ìwé kíkọ́ láìsí ọgbọ́n kò ì tí àdá kò ì pé o, kò ì pé o. Iṣẹ́ àgbẹ̀, iṣẹ́ ilẹ̀ wa. Ẹni kò ṣiṣẹ́ á máa jalè. Ìwé kíkọ́ láìsí ọkọ́